Ọpẹ́ o, Olúwa ṣeun. Òun ló gbẹnu gbogbo àwọn olólùfẹ́ òṣèrébìnrin tíátà tó máa ń ṣeré olóyìnbó tó ń jẹ́ Chika Ike látàrí àwòrán tó fi léde lórí ìkànnì Instagram ẹ̀ pé òun ti lóyún, pé òun ò ní pẹ́ bímọ. Àwọn olólùfẹ́ rẹ̀ yìí ń kí kú oríire pé wẹ́rẹ́ ló máa bímọ, tá máa gbóhùn ìyá, tá sì ti máa gbọ́ tọmọ. Ẹ̀jẹ̀ ò ní pọ̀jù, kò sì ní ṣaláìtó. Bó ṣe ń fọwọ́ tí ọ̀tún kúnlẹ̀ ló máa máa fi tòsì dìde. Tí ẹ ò bá gbàgbé, ọdún díẹ̀ sẹ́yìn ní Chika Ike ṣègbéyàwó tígbéyàwó náà forí ṣánpọ́n. Látìgbà náà ló ti kọjú mọ́ iṣẹ́ rẹ̀ tó sì ń jayé orí ẹ̀ lọ. A wá gbà á ládùúrà pé ọmọ náà máa lálùbáríkà o, àbíyè ló máa bí ọmọ náà. Ọmọ lọ mú ìyá rẹ̀ wá kò ní bá wọn bí. A máa gbóhùn ìyá, a máa gbọ́ ti ọmọ, a sì máa gbọ́ ti bàbá pẹ̀lú. Chika Ike, o kú oríire, o kú oríire, o kú ọjọ́ ayọ̀ náà.